TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ajé mo pè lónìí, ajé tètè wá filé mi ṣe bùgbé. Ọ̀rọ̀ ìwọ mo pè lónìí, tètè wá filé mi ṣọ̀nà tirẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ọlá tòun tọ́là mo wá pè lónìí, ọlá tètè wá filé mi wá fi ṣe bùgbé. Ó yá, gbogbo àwa tá wà nílé pátápátá, àwa tá tún wà níbí tẹ́ láǹfààní láti máa gbóhùn wa kedere. À ń gbà ládùúrà wípé bẹ́ẹ̀ bá ti ṣe ń lọ sílé iṣẹ́ yín pátápátá, tẹ́ bẹ̀rẹ̀ sí tiṣẹ́, bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tà, tẹ́ sì ń rà, à ń gbà ládùúrà wípé ajé yóò fi lé yín ṣe bùgbé, bẹ́ẹ̀ sì rèé kò ní kẹ̀yìn sí yín o. Ẹ ṣàmì, ẹ gbẹ́tọ̀ ẹ̀mí, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́. Gbogbo ẹ tí ń láǹfààní láti máa gbóhùn ẹnu wa wòhun akedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun, bàbá yùkẹ́yùkẹ́yìn náà rèé, SSA rèé lórí afẹ́fẹ́, àwa gọ́gọ́ lólóyè èyí táwọn èèyàn mọ̀. Ẹ mọ̀ wípé ẹyẹ rèé kì í fi apá kan fò. Mo wà ń bí pẹ̀lú ọmọ mi láàárọ̀ tòní.
Owó owó, ajé o ajé, ajé ògúngúlù sọ mo pé kó wá jẹ́ mi o. Parí ẹ̀ mélèé fọ̀rọ̀ owó ṣàwàdà. Ibi ó mọ̀ nìyẹn, kúrọ̀ sílẹ̀ yìí mọ̀ ẹ̀yin mọ̀ ọ̀rọ̀ orin gangan gan. Ọlọ́run ní ṣàánú wa. Ajé ó wọlé wa láṣẹ ọba mi àláwùrà bí. A ò ní rí wàhálà, a ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹni tí bí ó kàn tí ó kàn wá, Ọlọ́run ọba mi tètè wá máa tì í digbó. Ó digbó digbó dẹ̀hùn dẹ̀hùn. Igbó rere báyìí ńlá ti ń rírin, igbó rere ńlá ti rẹ́fọ̀n, igbó rere báyìí ní kí ibi kó mọ́ rí lọ, igbó rere òun lè rò àwọn ọ̀tá wa kó máa lọ. Ó yá, bá a bá ti wà lágbègbè ilé láṣẹ ọba mi àláwùrà bí, gbogbo wa náà la mọ̀ wípé ire a máa wọ́ tuurutu tọ̀yàn wá nínú ilé ibi ó bá wà bí. Ẹ jẹ́ kí ire ó tètè bẹ̀rẹ̀ sí wọ́ tuurutu tọ̀ wá bá mi báyìí o. Ikú kórè mi kété, àrùn kórè mi kété, ẹran wàwà ló sọ wípé kí ire ó wá mi wálé. Ó yá, máa bọ̀, ọ̀yẹ̀kú yẹrí mi o, ó ti yẹ̀ lórí mi lónìí. Èmi ti régbá kú dànù, mo ti régbá ọ̀fọ̀ dànù, mo régbá àṣeèrí dànù, mo régbá wàhálà dànù. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV yín náà rèé, níbi tẹ́ ti mọ̀ láǹfààní láti mọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Òfófó làwa o, bó bá ṣe ń ṣẹlẹ̀ a mọ̀ mo sọ, ṣùgbọ́n òfófó tiwa kìí ṣe òwe Yorùbá tí wọ́n sọ wípé olófòófó ò gbẹgbàá, ibi ọpẹ́ ló mọ. Àwa mọ̀ wípé Ọlọ́run bàbí òde iṣẹ́ wa ládé. Olófòófó tiwa ti ń gba ẹgbàá báyìí o. Ẹgbà, ẹgbà, ẹgbà kìí ṣe bí ọpẹ́ nìkan. Bẹ́ẹ̀ bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ wa, Ọlọ́run màdé. Olóyè Adéolú Dámilọ́lá Joseph lórúkọ mi, Alhaji Mikael Apẹ́tẹ́ Èdè, mo tún ti dé o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ aláyọ̀.
Ó dá láàárọ̀ tòní, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ láǹfààní láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV ìyẹn lórí YouTube, Facebook ńkọ́. Àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram. Àǹfààní wà fún yín àti tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú abala àkọ́kọ́ èyí tí ń bẹ nínú ètò láàárọ̀ tòní. Abala náà ló ní ṣe pẹ̀lú mímú àwọn ìròyìn wá fún yín, ìyẹn àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kókó ìròyìn èyí tó wà lóde láàárọ̀ tòní tó jáde láti inú ìwé ìròyìn The Punch. Ìròyìn gan ló ń sọ̀rọ̀ tó pé ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti rí àwọn olùkọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní pàtẹ́ fún wọn, pàtẹ́wọ́ fún wọn pàpàpà, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn gangan ni wọ́n ń pẹ̀lú lówó, owó tí ń bẹ lọ́wọ́ wọn o. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà látọwọ́ aláṣẹ Muhammadu Buhari, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ń sanwó àjẹ́lẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gbogbo lórílẹ̀-èdè wa Nàìjíríà. Kúlẹ̀kúlẹ̀ àwa mú bọ̀ wá fún yín láàárọ̀ tòní.
Ohun tó jọ ohun la fi ń wé ohun, epo ẹ̀pà jọ pósí ẹ̀ lérí, ọwọ́ alábàáhùn jàrán ọ̀pẹ.
Jẹ́ Kẹ́mi náà máa fi eléyìí tó jọ ọ́ kí n máa fi mú láàárọ̀ yìí níbi tó ti ní ẹ mọ́ jó o, ẹ mọ́ yọ̀ o, ẹ mọ́ jó o, ẹ mọ́ yọ̀ o, Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀. Àwọn òṣìṣẹ́ pátá báyìí ní ìjọba àpapọ̀ ti ní àwọn ti bẹ̀rẹ̀ sí san owó àfikún owó oṣù fún wọn o. Ṣé ẹ gbàgbé wípé wọ́n sọ̀rọ̀ nípa àfikún owó oṣù tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí fún wọn láti oṣù ìkẹrin eléyìí tá a wà yìí lọ o? Wọ́n ní tóṣù ìkíní, oṣù ìkejì àti oṣù kẹta, wọ́n wàá máa sọ fún wọn bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, torí pé bá a bá ń ta àtọ̀, bá a bá tọ̀, yóò padà dẹrùn nídìí. Ìjọba àpapọ̀ ni wọ́n fọ̀rọ̀ léde láàárọ̀ yìí.
Ẹ wò ó, bí Oòduà bá ti balẹ̀ sínú ilé òòṣà, níṣẹ́ ní gbogbo àwọn òòṣà yòókù yóò dákẹ́ rọ́rọ́ ni o. Ẹ wò ó, aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí táwọn èèyàn ti ń béèrè wípé ńbo ni gangan bàbá wà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ ṣé wọ́n lọ gba ìwòsàn ni àbí gan ni wọ́n lọ ṣe lókè òkun? Wọ́n pé bàbá ń bọ̀ lónìí tó bá di ọwọ́ ìrọ̀lẹ́ kúlẹ̀kúlẹ̀. Ń báwo lọ́ ti ṣe là á kalẹ̀? Kí ni tí Bọ́lá Ahmed Tinubu lọ́ọ̀rẹ́ ṣe lókè òkun gan? Èní lẹ́wọ̀gbọ́, ó ń bọ̀ lọ́nà o.
If you can't beat them, you join them. Òun lòwe eléyìí tó mú wá lọ́rọ̀ tí eléèbó òun mo mú wáhùn. Bó o bá ti mọ̀ pé o ò lè ṣe kọjá wọn, àfi kó láǹfààní àti darapọ̀ pẹ̀lú wọn o, nítorí pé kárìnkápọ̀ yíyẹni yẹni. Ẹni tó jẹ́ adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP, New Nigerian People's Party, ẹ ti mẹni tí mò ń wí àbí? Aṣòfin àgbà Rabiu Kwankwaso, inú wọn sọ wípé ó mọ̀ tí ń ronú báyìí o, ó ti ń fẹ́ gbé ìgbésẹ̀ láti darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC. Bá a ti ṣe ń tú atẹ́gùn síta eléyìí tí ò lóòórùn dídùn náà làwọn èèyàn ó ti mọ láǹfààní láti máa gbọ́. Àbá ṣe ń yọ́só ńlá yọ́gbọ́, òun lòwe Yorùbá yẹn o. Bó ṣe ń ronú ẹ̀ lọ́wọ́ ẹ̀yìn, àfàìmọ̀ kó má wàá di pé ọ̀rọ̀ wọn ó padà wàá bọ́ sí bá a ṣe rò ó. Ojú òpó òròyìn Politics Nigeria ńlẹ́ ti gbọ́ láàárọ̀ yìí.
Ẹ wò ó, wọ́n pé yìnyín báyìí kẹ́ni ó lè ṣe mí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n máa ń dúpẹ́ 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 báyìí lọ́wọ́ àwọn tó jẹ́ aláṣẹ nílẹ̀ wa Nàìjíríà. Yàtọ̀ sí aláṣẹ Muhammadu Buhari ńkọ́, wọ́n tún dúpẹ́ lọ́wọ́ àwọn yòókù lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n pé ẹ ṣé o, àdúpẹ́ púpọ̀ púpọ̀, a mà ti parí ètò ìdìbò, bẹ́ẹ̀ sì rèé àti gbé aláṣẹ tuntun àṣìṣe ìdìbò yọ̀ Bọ́lá Ahmed Tinubu àti gbé wọlé. Ó wá kókó wá búra fún bàbá, àmọ́ ká tó búra fún bàbá ńkọ́, ẹ wò ó, a ti pín ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò ká kúlẹ̀kúlẹ̀ ń bọ̀ láàrò tòní látọwọ́ ẹgbẹ́ òṣèlú APC, ń bẹ nínú ìwé The Nation.
Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré. Àwọn tí wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin, ohun mà ni wọ́n ti ń sọ wípé wọ́n ti ń gbìyànjú o láti lọ́ọ́ máa fowó rápò wípé èmi gan ní ìjẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, èmi ní ìjẹ́ olùdarí fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ọ̀rọ̀ òun ti ń jáde o, wọ́n ti bẹ̀rẹ̀ sí í fowó léde wípé ẹ dìbò fún mi o, èmi ní ìdíbẹ̀ àti jagun ẹlẹ́ẹ̀kínní àti bọ̀, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ sí í jagun ẹlẹ́ẹ̀kejì. Ìyẹn gan ni yóò jẹ́ ká mọ̀ wípé apá abi tí a wà ní ẹ̀fìkà tó tọ́ sí múromú o, owó dọ́là òun mà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fi máa ra ipò lọ́lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ aráàlú òun ló fọ̀rọ̀ òun léde lójú òpó ròyìn Politics Nigeria náà ní tìka láàárọ̀ yìí.
Ẹ wo, ẹdìyẹ wa máa ń làágùn, àmọ́ igun ara rẹ̀ kò máa jẹ́ kẹ́nikẹ́ni mà mọ̀. Ìjọba àpapọ̀ wọ́n ti sọ̀rọ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ń bẹ lórílẹ̀-èdè Sudan. Wọ́n pé lóòótọ́ lógún bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ a mà ti ń gbìyànjú o. Àmọ́ ṣẹ́rí ẹdìyẹ wa èyí tó ń làágùn sí rèé, ìyẹ́ ara tó wà lára rẹ̀ kò jẹ́ kẹ́yìn tẹ wà nílé kẹ́kú lè mọ̀. Àti ń gbìyànjú báyìí láti kó àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ lórílẹ̀‐èdè Sudan, àwọn ọmọ Nàìjíríà, láti kó wọn kó tó lọ sórílẹ̀‐èdè Egypt ń bẹ̀. Kódà ìjọba tún pàṣẹ kan fáwọn akẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní.
Bó ṣe ń sọ̀rọ̀ nípa Egypt, jẹ́ kèmí náà ó tún máa sọ̀rọ̀ nípa ti orílẹ̀-èdè Ethiopia lórí ti àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Sudan náà ni ò ni wọ́n sọ wípé àgbáríjọpọ̀ àjọ àwọn tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, NANS, National Association of Nigerian Students, ni wọ́n ti sọ wípé ó yá, ọ̀kọ̀ọ̀kan wa á san owó tó ń lọ bí $100 tá a fi kó àwọn ọmọ yìí. Ẹ jẹ́ ká jọ ṣe ní ení tere èjì tere tí ó mọ̀ jẹ́ kó dò kún o, nítorí pé ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ní ìdìbò òjò kàtàkàtà ní poró ọ̀gbẹlẹ̀, òun lọ̀rọ̀ òun fi ń bá jáde. Bẹ́ẹ̀ mi bá mú $100, bí wọ́n mọ́ $100, bàbá pàápọ̀ mọ́ra wọn yóò wá dìbò omi alágbálúgbú omi òkun ńlá fi lè kó wọn lọ sórílẹ̀-èdè Ethiopia. Àní ààbò kálukú òun náà làbò gbogbo ìlú o. Ẹ jẹ́ ká dáàbò bo àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wa. Bá a bá lè ṣe é fún àwọn ọ̀rẹ́ wa lásìkò yìí, ìgbà wo gan ńlá wa fẹ́ ṣe? Ọ̀rẹ́ rẹ lówó ò bá ná, tó bá wá di aláǹgànná, ṣé wọn ò ní nàka sí i pé ọ̀rẹ́ aláǹgànná ní lọ́rùn? Ojú òpó ròyìn The Punch ní tìka láàárọ̀ yìí.
Ẹ wo ìjọba ìpínlẹ̀ Zamfara, wọ́n mà ti mórí bẹnu láàárọ̀ tòní. Níbẹ̀ lọ ti sọ wípé Aliyu máa báṣẹ́ rẹ lọ, Aliyu máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wa lọ́rùn. Ẹ wò ó, emir kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tí wọ́n yọ nípò tí wọ́n pé bàbá lọ rè rọ́kúnlé ní ìpínlẹ̀ Zamfara látàrí bó ti ṣe fi agbésùmọ̀mí joyè ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní wò ó, bàbá padà bọ̀ sípò, à ń gbádùn rẹ lọ, má tẹ̀wájú, iṣẹ́ rẹ gangan ló ń ṣe, wò ó, agbe fún ẹ gbà gbà. Ìjọba ìpínlẹ̀ Zamfara wọ́n pé emir tí kan èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Zamfara máa padà bọ̀ sípò, à ń gbádùn rẹ dáadáa, máa báṣẹ̀ rẹ lọ níbẹ̀. Ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tó wáyé gan, kí ni ìjọba rí tó fi ní pé kẹ́míà kó padà bọ̀ sípò? Ẹ ò gbọ́ láàárọ̀ tòní.
SSA ní ibo ló máa ń kọrin o? Ó máa ń kọrin.
Mo máa ń kọrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó máa ń kọrin.
Mo máa ń kọrin.
Eléyìí tó kọyìn abúlé yín wọ́n ti gbà. Lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n yọ lórí ipò wípé kí wọ́n lọ rọ́kúnlé náà lèmi náà sì wà o. Ojú òpó ròyìn Daily Post òun mo ti rí eléyìí níbi tó ti ń sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Adamawa. Wọ́n sọ wípé ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Usman Alkali Baba, ó mà ti bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀ akin alákọ̀tún lórí ọ̀rọ̀ ti ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìdìbò ní ìpínlẹ̀ Adamawa, èyí tí wọ́n ní kó lọ rọ́kúnlé látàrí bó ṣe kéde arábìnrin aṣòfin àgbà Aisha Dahiru tí gbogbo èèyàn mọ̀ sí Binani. Kí ni tí wọ́n sọ lórí Hudu Ari? Ẹ gbọ́ láàárọ̀ yìí lójú òpó ròyìn Daily Post.
Ó dáa, Kẹ̀yàmó náà tuntun sọ̀rọ̀ láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ ni bàbá bẹ̀rẹ̀ sí ní fẹ̀ fún pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ tètè dẹ́kun yíyẹ parọ́ mọ́ mi. Ẹ wò ó, èmi kan mi ò kówó Nàìjíríà jẹ láti lọ rèé ra ilé tàbọ́kọ̀ sókè òkun, owó mi gangan ni, èmi gangan mo lówó. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn gbogbo èyí tó wà lóde o.
Lójú òpó ròyìn Daily Post mo ti rí eléyìí níbi tó ti ń sọ wípé àwọn ènìyàn tí wọn ò dín ní 98, 168 ènìyàn ni wọ́n ti di aláìrí báyìí o. Wọ́n ti ń wá wọn káàkiri nígbà tó jẹ́ wípé ibi tó jẹ́ ibùwọ̀ sí àwọn ọlọ́pàá ti ń bẹ ní Sango, ìyẹn police barrack eléyìí tó wà níbẹ̀ mà ní wọ́n sọ wípé ó dàlúlẹ̀ wìtì ìwìpà lẹ́ẹ̀kan náà. Wọ́n ti wá ń wá àwọn ènìyàn tó ń lọ bíi 98, 168. Àjọ wo ló kéde rẹ̀? Ẹ ti mọ̀ wípé ẹni tó bá tó nǹkan ṣe náà ni mo ń ṣe o. Àràbà ń bàbá ẹni abálábà ń bàbá, àwọn tí a ti fọ̀rọ̀ ọ̀hún sí lẹ́nu, àwọn náà ni wọ́n gbé ọ̀rọ̀ náà jáde. Ẹ fẹ́ mọ̀ wọ́n àbí? Ẹ farabalẹ̀ dáadáa. Ojú òpó ròyìn Daily Post ní ti kà á jáde.
Ẹ wo ìpínlẹ̀ Nasarawa máa gbóná jọjọ. Wọ́n pé ó kéré jù èèyàn tó tó bíi 12 níye ló ti padà jọlọ́run nípè o. Àwọn Fúlàní àtàwọn àgbẹ̀ wọ́n kọlura wọn ní ìpínlẹ̀ Nasarawa, nǹkan bá gbóná jọjọ ńbẹ̀, lèèyàn 12 bá padà jọlọ́run nípè. Ń báwo gan ló ti ṣe bẹ́ẹ̀ ṣẹlẹ̀? Ń báwo ló ti ṣe wáyé? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bẹ nínú ìwé ìròyìn èyí tó wà lóde láàárọ̀ tòní.
Nítorí àkókò wa, a lè mọ́ láǹfààní àti mú gbogbo àwọn kókó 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 ìròyìn yẹn wá fún yín. Gbogbo àwọn lè tẹ́ ẹ sì ti gbọ́ yìí náà, ẹ lè láǹfààní láti mọ́ tẹ̀lé wọn lọ ní ojú òpó ìta àti mú wá. Kò sí nǹkan tó mú ń bẹ̀, kò sáwó kan nínú àwo ẹ̀wà bí òjú pé ká sè é jẹ. A lè sè yẹn lọ́tọ̀, a lè fi ṣe mọ́ínmọ́ín, a lè fi ṣe kúrú, a lè fi ohunkóhun tó bá ṣàti wò yìí kẹ́ ẹ fi ẹ̀wà ṣe. Awo tó wà nú ẹ̀ kò mọ̀ sí o, ní tá a papọ̀ mọ́ ń ló sọ ọ́ di èyí tí ó mọ̀ fún wa ní adùn ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká lọ sẹ́ka ìpolówó ọjà, ká lọ roko mọ́ ntàntà. Tá a bá ti lọ, tá a bá ti padà dé, Ojúmọ́ Aláyọ̀ ṣì ń tẹ̀ síwájú láti ìkànnì BGI TV nílùú Abẹ́òkúta.
Ìṣẹ̀lẹ̀ ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè òun náà ló dirí ẹwà fábùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà lẹ́sìn wò lọ́wọ́lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òròyìn èyí tí ń bẹ bí kábẹ̀rẹ̀ sí ní kà fún yín lónìí sànsàn o. Àkọ́kọ́ ròyìn èyí tó ṣẹ̀ṣẹ̀ jẹyọ láàárọ̀ tòní ń lò pé ẹ pàtẹ́wọ́ gbàgbàgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ tí wàá gbóṣùbà kárí láì fáwọn olùkọ́ látàrí bó ti ṣe kọ́ sùúrù lórí owó gbèsè èyí tí ìjọba àpapọ̀ jẹ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n pèsè rí àwọn olùkọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn gangan ni wọ́n ń pè ní máṣíìnì èyí tó lówó púpọ̀ púpọ̀ lọ́wọ́ lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ bá fẹ́ jà mí níyàn, ó yá, ẹ jẹ́ ń kọlu ròyìn èyí tí ń bẹ ń bí láàárọ̀ tòní. Ìjọba àpapọ̀ láti ọwọ́ ìjọba aláṣẹ Muhammadu Buhari lọ́mọ àti bẹ̀rẹ̀ sí ní san owó tòlótòló èyí tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pe sórí àwọn owó yìí lọ ti jẹ wọ́n tẹ́lẹ̀ láti ọdún 2020, àmọ́ ló bá pé ńdọ́dọ́gbọ̀n ní káwọn sanwó yìí fáwọn òṣìṣẹ́ torílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pe sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ èyí tí wọ́n ti fẹ̀yìntì gánkán, àwọn náà yóò gbádùn owó èyí tí wọ́n sọ fún wọn yìí. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mọ̀ wípé sẹ́rí ilé iṣẹ́ èyí tí ń rí sí owó ìná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúntò tó wọ́n ti àlàkalẹ̀ láti gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá, àgàgà àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa gbọ́ owó wọn, ìyẹn owó tí wọ́n jẹ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olùkọ́ pátápátá lẹ́ẹ̀ láǹfààní láti gbowó yín yàtọ̀ sí owó oṣù èyí tá a ti jẹ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ tún gba owó àwọn àjẹmọ́nú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí ló padà fi ìdí rẹ̀ múlẹ̀. Kódà iléeṣẹ́ èyí tó jẹ́ ti àwọn olùkọ́ tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara, àwọn náà ti fìdí rẹ̀ múlẹ̀ o. Wọ́n pe ọpẹ́ òótọ́ mà ní a ti bẹ̀ sí rí owó wa díẹ̀díẹ̀ o. Ẹ wò ó, ìjọba àpapọ̀ wọ́n ṣèyí ná, ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ ṣe pa pa pa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó oṣù èyí tí wọ́n jẹ àwọn olùkọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o.
Ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lápapọ̀ bó ṣe ń bá sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ náà ló ń kó àwọn òṣìṣẹ́ àpapọ̀ yòókù lórílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tó ti ń sọ wípé ìjọba àpapọ̀ ti san àfikún owó oṣù fún wọn. Àwọn kan ti ń gbọ́ tolómtolóm owó oṣù ìkẹrin, wọ́n ti ń rí àfikún owó oṣù wọn náà tó wà lórí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní wọ́n mà ti buwọ́ lù ó wípé àwọn bẹ̀rẹ̀ sí san àfikún owó oṣù fún àwọn òṣìṣẹ́ ìjọba, ìyẹn láti ìbẹ̀rẹ̀ oṣù tí a wà yìí, èyí tí wọ́n ti buwọ́ lù nínú àbá ètò ìṣúná tọdún 2023. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Chris Ngige, ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun mà ló ti fi léde o, ìyẹn lóṣù ìkẹta ọdún 2023 tí a wà yìí. Ó ní bẹ̀rẹ̀ láti ọjọ́ ìkíní oṣù ìkíní ọdún 2023, ìyẹn 2023, 2023, á bẹ̀rẹ̀ sí sanwó fún àwọn ènìyàn. Àwọn tí wọ́n wá jẹ́ òṣìṣẹ́ ní olúùlú lẹwa Àbújá ni wọ́n ní a máa ń gbóríyìn fún ìjọba àpapọ̀ látàrí bí wọ́n ti ṣe fi ìdá 40 nínú ọgọ́rùn-ún wọ́n ti fi kún owó oṣù wa lápapọ̀, ìyẹn fún oṣù ìkẹrin. Wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́tún lọ́sì, ìyẹn ní àná ọjọ́ Àìkú Sunday ní ìlú Àbújá. Wọ́n ní ṣe rí owó tí wọ́n san yìí, ìṣe ló ṣe gẹ́gẹ́ tó ara wa déédéé rẹ̀ ló ṣe o. Arábìnrin Agnes Iguben, ìkan lára àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba àpapọ̀, òun mà ló ń sọ̀rọ̀ òun síta. Ó ní owó ńgbà tí wọ́n fẹ́ san, mo ṣàkọrí pé ṣé mo já mo ti rí lótò ni, mo ti jẹ nǹkan kan, owó yìí wá gbéra kọjá bẹ́ẹ̀, yóò wúlò. Ìṣe ló ṣe déédéé àsìkò.
Ìgbà tí mo nílò owó láàárín mọ̀lẹ́bí mi gangan ṣẹ́rí fóṣù yìí, a máa ń gbìyànjú láti mọ gbóríyìn fún aláṣẹ Muhammadu Buhari o, wọ́n tó kúrò lórí ipò. Ṣùgbọ́n èmi ọmọdé tí wọ́n fi fi àfikún owó oṣù yẹn tí wọ́n fi fi sí o, ṣùgbọ́n ẹ jẹ́ agbóríyìn torí pé owó aláṣẹ tán báyìí là á dúpẹ́. A sì ń retí kí ìjọba àpapọ̀ kí wọ́n fi kún àwọn owó ọ̀hún o. Lẹ́yìn òrẹ́yìn ni wọ́n wá ní ẹ mọ́dúnú jù o. Ṣe rí 40%, ìdá 40 nínú ọgọ́rùn-ún tá a fi kún yẹn, ó jẹ́ láti lè mú kí ìdẹ̀rùn ó bá yín, torí tó bá máa fi lóṣù kẹfà, á bẹ̀rẹ̀ sí yọ owó ìrànwọ́ lórí epo káàkiri o. A bá ti wá yọ, ẹ jẹ́ kí eléyìí kó lè máa dẹ́rọ̀ gbogbo tí ẹ bá rò pé ó fẹ́ jẹ́ ìnira. Ló bá ní ó dáa, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ́ṣẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má wàá fa ọwọ́ àfikún owó eléyìí tẹ́ ẹ sọ yìí, ẹ má fà á sẹ́yìn. Òun nìkan kọ́ ló sọ ọ́. Ọ̀gbẹ́ni Abubakar Ìdòwú, òun náà tún sọ̀rọ̀, ó gbóríyìn fún ìjọba àpapọ̀. Lẹ́yìn òrẹ́yìn náà ní God bless PMB, God bless President Muhammadu Buhari. A mọ̀ wípé àwọn ọ̀tá rẹ̀ gan pàápàá wọ́n ṣàdúrà fún bówó bá ti wà nínú ọ̀rọ̀, owó ní mọ́ bojú ọ̀rẹ́ jẹ́ o. Owó sì ti wá dé, ìlú ti padà. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń bẹ́ẹ̀ ojú òpó rẹ̀ Daily Post ni mo ti rí yẹn náà kà.
Ó dá láàárọ̀ tòní, wọ́n pé bí òòṣà ńlá bá ti wọ̀ gbalẹ̀, ìyẹn bí Oòduà bá wọ̀ gbalẹ̀, àwọn òòṣà yòókù yòókù yóò dákẹ́ jẹ́jẹ́, bẹ́ẹ̀ sì rèé wọn yóò sì tún wà ní ìdákẹ́rọ́rọ́ ni o. Wọ́n pe ṣẹ̀rí aláṣẹ tuntun àṣẹ̀dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ni yóò balẹ̀ gùdẹ̀ lónìí tó bá dèdè ọwọ́ ìrọ̀lẹ́ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ pàtẹ́wọ́ gbàgbà, bàbá ń bọ̀ lónìí. Òun ni ìròyìn sọ láàárọ̀ tòní. Wọ́n pẹ́ lẹ́yìn ìgbà tí Bọ́lá Ahmed ti lọ sí òkè òkun, ìyẹn lórílẹ̀‐èdè Faransé, láti lọ rèé jẹ́ gbádùn níbẹ̀. Kódà wọ́n pẹ́ yàtọ̀ sí orílẹ̀‐èdè Faransé èyí tó lọ, ó lọ sí ilẹ̀ lọ́lọ́ láti lọ ṣe umura náà ní orílẹ̀‐èdè Saudi Arabia. Àmọ́ síbẹ̀síbẹ̀ o, bàbá ń bọ̀ padà lónìí. Ọ̀kan lára àwọn tó súnmọ́ bàbá dáadáa bíi sọ́ọ̀mù, òun ló fọ̀rọ̀ múlẹ̀dẹ̀ wípé ẹ lọ fọkàn balẹ̀, ẹ ń bẹ̀rù àbí pé Bọ́lá Ahmed Tinubu ò ní padà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà? Bàbá tí ń bọ̀ lónìí o, tí ń ṣe ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kẹrin ọdún tàwa yìí, tó bá dèdè ọwọ́ ìrọ̀lẹ́, ẹ máa retí bàbá. Bàbá ń bọ̀. Tẹ́ ẹ bá gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, lóṣù kẹta, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fìdí rẹ̀ múlẹ̀ o wípé Bọ́lá Ahmed Tinubu ó tẹ kẹ̀kọ́ létí ní ìlú Ìkẹjà lọ sí orílẹ̀-èdè Faransé ń bẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti pé ìdàgbàsókè wáyé lórílẹ̀-èdè Nàìjíríà ní kété tó bá gbàjọba gangan ni ó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe ń bẹ̀. Ìyàtọ̀ sí ìyẹn kọ́, ó ṣetán láti lọ rè ṣe umra nílẹ̀ Saudi Arabia. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ púpọ̀ púpọ̀ ń bí. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni Bọ́lá Ahmed Tinubu yóò bá ńlẹ̀, kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni yóò ṣe o, iṣẹ́ pọ̀ púpọ̀ fún un. Àmọ́ Bọ́lá Ahmed Tinubu ó ti ń bọ̀ lẹ́nìí, ó kù díẹ̀ kó búra fún Bọ́lá Ahmed Tinubu. Wọ́n pé ó kù ọjọ́ 35 níye kó búra fún gbọ̀ngàn ní bá bẹ̀rẹ̀ sí ní bọ̀ lónìí lónìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀, ń bẹ nínú ìwé ìròyìn News Direct èyí tó wà lóde láàárọ̀ tòní.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí ṣe ń jáde lójú òpó ròyìn Politics Nigeria ni wọ́n ń sọ wípé Kwankwaso mà ti ń gbé ìgbésẹ̀ o láti darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ fún aláṣẹ Muhammadu Buhari, òun mà ló fi ọ̀rọ̀ òun léde o. Wọ́n ní aṣòfin àgbà Rabiu Musa Kwankwaso, ẹni tí í ṣe adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party fún ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé lọ́dún 2023, òun mà ló ti ń bẹ̀bẹ̀ báyìí o wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n darapọ̀ pẹ̀lú yín, bí n bá lè ṣe kọjá ní tẹ́ ẹ bá ń ṣe, ẹ jẹ́ kẹ́mi náà ṣe déédéé ní tẹ́ ń ṣe o. Ẹni tó ń jẹ́ olùrànlọ́wọ́ fún aláṣẹ Muhammadu Buhari ọ̀hún, Abdulmajid Danbilki, ló jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún léde nígbà tí ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, ìyẹn àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn ní iléeṣẹ́ wọn èyí tí ń bẹ ní ìlú Kano. Nígbà tó ń tẹ̀síwájú ọ̀rọ̀ ọ̀hún, ó ní ẹ̀ bí Kwankwaso bá lè wá lásán, yóò wá dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni o. Ẹni tó jẹ́ wípé kò níwà ọmọlúwàbí, gbogbo ọ̀rọ̀ ṣàkàṣàkà ní mo ń sọ, tó bá sì ti wá padà dé, wàhálà ó padà wá ṣẹlẹ̀. Ó wà ní aláṣẹ tuntun tá a ṣe ìdìbò yàn tí ó gba ọ̀pá àṣẹ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ìyẹn ò Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ dákun, ẹ dábò, ẹ kọ tí ọ̀gbọ́n sí, ẹ má jẹ́ kí Kwankwaso, ẹ má jẹ́ kó darapọ̀ pẹ̀lú wa o, nítorí tó bá ilé darapọ̀ lásán, ẹgbẹ́ òṣèlú APC yóò ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ọwọ́ aṣọ ni. Lásìkò ìgbà tó bá sì ti wá ya, ẹ ti mọ̀ wípé àpá yìí jiná kó padà wá dàbí àwọ̀ ara o. Ó sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ kòbákùngbé àti àwọn ọ̀rọ̀ àhesọ táwọn ènìyàn ti ń gbé káàkiri pé àní Kwankwaso àti Tinubu, àní wọ́n má ṣèpàdé bò ó kẹ́lẹ̀. Ó ní irọ́ ni o, bẹ́ẹ̀ bá ti fi lè gbé wá báyìí, yóò dàbí ìgbà tó bá jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ dalẹ̀, ẹ ti dalẹ̀ àwọn tí wọ́n ń bẹ ní apá àríwá, pàápàá kì í ṣe nítorí àǹfààní fún Tinubu o, ṣùgbọ́n fún àǹfààní ọjọ́ iwájú lórí ọ̀rọ̀ ti ètò òṣèlú.
Lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ wípé ẹ wo ẹni tó jẹ́ igbákejì aláṣẹ tá a ṣe ìdìbò yàn, aṣòfin àgbà Kashim Shettima, àti àwọn tí wọ́n ń bẹ ní apá ìwọ̀ oòrùn àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mọ̀ tí wọ́n ti ṣe oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n sì ti da nǹkan rú fún aláṣẹ Muhammadu Buhari nígbà tó ń ṣe ètò ìṣèjọba rẹ̀, ìyẹn àwọn tí wọ́n wà ní apá ẹkùn lọ́hùn-ún. Ṣẹ́rí nínú ti ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá eléyìí tá a fẹ́ ṣe yìí, bẹ́ẹ̀ bá ti lọ láǹfààní láti lọ gba Kwankwaso sí ọ̀dọ̀ wa, yóò láǹfààní àti mọ́ lé o, nítorí ó ṣeé ṣe kí wọ́n fẹ́ kí eléyìí tí ó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin kó pọ̀ sọ́dọ̀ wọn, tàbí adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ó ṣeé ṣe kí wọ́n fẹ́ kó pọ̀ sọ́dọ̀ wọn. Nítorí ìdí èyí, àwọn tí wọ́n ń bẹ lápá gúúsù gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà tàbí ìlà oòrùn gúúsù lórílẹ̀-èdè yìí, ìyẹn South East tàbí South South, àwọn gan ni wọ́n ti ń jìjàdù fún báyìí o. Ẹ mọ̀ wá gbàgbé, ìṣe ni Kwankwaso mọ̀ ń tako ọ̀rọ̀ à ń gba tíkẹ́ẹ̀tì aláṣẹ àti igbákejì aláṣẹ tó lọ jẹ́ lẹ́sìn mùsùlùmí ni aláṣẹ, ẹlẹ́sìn mùsùlùmí náà òun lẹ́nì kejì. Ẹ rántí o ní pé nígbà tí ẹni tó jẹ́ aláṣẹ tẹ́lẹ̀ rí fúnlẹ̀ wa Nàìjíríà, Jonathan, nígbà tó òun ó jẹ́ aláṣẹ, ẹ lọ wo ẹni tí wọ́n lọ mú gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin, àtòun àti ìkejì rẹ̀, àwọn méjèèjì ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì mà níwọ̀n. Ẹ rí nǹkan sọ sí yẹn. Ẹ wá ń sọ̀rọ̀ nípa ti aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tá a ṣẹ̀dìbò yẹn lásìkò yìí, àṣà tí ò ní kan ń ni. Ẹ mọ́ gbà ó, bẹ́ẹ̀ bá ti gbà á, yóò bá sọ wípé bí ò bá lọ́wọ́ ara lé nú, kò sí bára àtà ó ṣe mọ sàárè àfọ́jú níbi tí wọ́n sin wọ́n sí. Kwankwaso yóò wá padà wá túdé ilé wa ni o. Ẹgbẹ́ òṣèlú APC, no go area ni yóò jẹ́ fún Kwankwaso. Ojú òpó ròyìn Politics Nigeria ni mo ti ròyìn yẹn náà kà.
Ó yá, lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ kèmí tètè máa lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n pé yiniyini kẹ́ni ó lè ṣèmí. Ẹgbẹ́ òṣèlú APC, ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún Bọ́lá Ahmed Tinubu tóun ti Kashim Shettima lọ́dún tí a wà yìí lọ́mọ àti bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ o lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan yòókù látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti àwọn ẹgbẹ́ òṣèlú míì èyí tí wọ́n padà sowọ́pọ̀ pẹ̀lú wọn wípé ẹ ṣeun ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín, àti padà dìbò bẹ́ẹ̀ àti wọlé sọ bí elékùrọ́ o, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Wọ́n pé ẹgbẹ́ òṣèlú ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún Bọ́lá Ahmed Tinubu, wọ́n pé ẹ wò ó, àti wá parí iṣẹ́ wa báyìí lọ́gán, àti padà tú ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún Bọ́lá Ahmed Tinubu ká, àti ṣe ìwọ̀nba èyí tá a lè ṣe ń bẹ̀, a sì dúpẹ́, ó padà yọrí sí rere ni. Èyí ló wáyé látẹnu Simon Lalong, ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Plateau. Wọ́n pé òun gangan ní adarí ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún Bọ́lá Ahmed Tinubu tóun ti Kashim Shettima o. Wọ́n pé nínú ọ̀rọ̀ èyí tó fi léde látọwọ́ akọ̀wé ikọ̀ náà, James Abiodun Faleke, níbẹ̀ ló ti ń ṣàlàyé o wípé àwọn dúpẹ́ púpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹni tó jẹ́ alága fún ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún Bọ́lá Ahmed Tinubu tóun ti Kashim Shettima, ìyẹn aláṣẹ Muhammadu Buhari. Kódà àwọn tó dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu wípé òun náà tẹ̀lé ìlàkalẹ̀ àti àlàálẹ̀ èyí tí àwọn gbé kalẹ̀, ìdí gan rèé tó fi padà wọlé sọ bí elékùrọ́. Wọ́n ní pé fún ìdí èyí ńkọ́, àwọn yóò bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ láti rí wípé àwọn ṣiṣẹ́ pọ̀ láti pé wọ́n padà gbé Bọ́lá Ahmed Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ gangan. Ó gbọ́ pàṣẹ, wọ́n ṣe ìbúra fún wọlé. Ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, ọjọ́ 29 ohun gangan nìkan ló kàn báyìí ká ṣiṣẹ́ dé. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti tú ikọ̀ ká o. Iṣẹ́ tó kù tá ní láti ṣe ní pé ká ṣe ìbúra fún Bọ́lá Ahmed Tinubu. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Yínníyínní kẹ́ni ó lè ṣe mí lẹ́gbẹ́ APC ń sọ mbẹ́ láàárọ̀ tòní ń bẹ nínú ìwé The Nation bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Lójú òpó ròyìn Politics Nigeria náà ni mo ṣe mú, torí àtèmi àti ẹ̀ àti bára wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu láàárọ̀ yìí o. Ẹ jẹ́ kí n wá lọ máa sọ ní pápápá. Àwọn aláṣẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò, àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà èyí tí wọ́n ṣẹ̀ dìbò yàn àti ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni kálukú mà ti ń gbé pẹ́rẹ́ kíkà náà pẹ̀lú ara wọn lórí pé àní èmi sẹ́ ni mo fẹ́ jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, èmi níṣẹ́, èmi ló kàn láti lè jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ dìbò fún mi o. Ọ̀kan lára àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ aráàlú òun ló sọ̀rọ̀ òun jáde, Dèjì Adéyanjú, ó mọ̀ tí fi ń léde o. Ó ní àwọn tuntun tí wọ́n ṣẹ̀ ìdìbò yàn wọ́n tí wọ́n jẹ́ aṣòfin àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ń sanwó kọ́bẹ́. Àwa náà la sì wá ń sọ wípé kò yẹ kó wà nínú ìwé òfin orílẹ̀‐èdè yìí o. Ẹ mọ́ gbàgbé wípé ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá òun ni wọ́n ti ń pinnu rẹ̀ pé wọ́n pìyàmọ́ àti mọ́ fà wọ́n kalẹ̀ nígbà tí ó bá di oṣù kẹfà ọdún 2023, káwọn náà lè bẹ̀rẹ̀ ètò ìṣèjọba tiwọn fódìdí ọdún 4 gbáko eléyìí tí wọ́n wà ṣe báyìí, nítorí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìrètí ń bẹ́ẹ̀ kì í jẹ́ ṣèrètí, ó ti dájú gbangba wálíà wípé wọ́n yan ẹlòmíì gẹ́gẹ́ bí abẹnugan, gẹ́gẹ́ bí adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin èyí tí yóò rọ́pò Ahmed Lawal. Bẹ́ẹ̀ náà ní Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin náà, àwọn náà ní láti yan ẹlòmíì tí yóò jẹ́ abẹnugan èyí tí yóò rọ́pò Fẹ́mi Gbàjàbíàmílà. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ lọ́tún lọ́sì wípé ó dá o, apá abo gan ńlá fẹ́ gbégbà, ibo ní ẹ̀yà tàbí ẹkùn ìdìbò wo òun ni àwọn tí wọ́n jẹ́ adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjèèjì ọ̀hún, ibo ni wọ́n ti wá? Bẹ́ẹ̀ sì rèé, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó jẹ́ wípé àwọn ni wọ́n ní eléyìí tó pọ̀ jù nínú àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ ọ̀hún tí wọ́n jáwé olúborí, wọn mà sí ìfiléde o wípé ibo la fẹ́ gbé gbà. Ó ń ṣe wọ́n ní kámikàmìkámi, ó wá dàbí ìkóríta mẹ́ta tó ń dààmú àlejò, ṣé ọ̀tún ní káyà sí, àbó sì ní káyà sí. Àwọn tí wọ́n tún jẹ́ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà láti inú ẹgbẹ́ òṣèlú tó kéré jùlọ, àwọn náà ń sọ wípé ẹ wò ó, gbogbo ọmọ báyìí ní jagun lójú ìyá rẹ̀ o, àwa náà ń wá ọ̀nà láti lè gba ọ̀nà ẹ̀bùrú yọ sí wọn, káwa náà lè jẹ́ ẹni tí ó mọ̀ darí gẹ́gẹ́ bí adarí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti abẹnugan nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lọ́dọ̀ wa ń bì yìí o. Nítorí ìdí èyí, àwọn tí wọ́n ti jẹ́ aṣòfin àgbà tí wọ́n ti wà nínú ilé tipẹ́tipẹ́, bóyá ẹni tó ti lọ lẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta àbí jù bẹ́ẹ̀ lọ, kálukú wọn ti ń lọ́bì lọ́kòkó lórí pé ó dá o, ẹ ṣàtìlẹ́yìn fún mi, àní èmi ní kẹ́ ẹ jẹ́ kí n débẹ̀. Adéyanjú sọ̀rọ̀ òun ilẹ̀kùn o, ó ní àwọn ènìyàn wọ́n ti ń gbìyànjú àti máa fi dọ́là lọ máa fi rapò, ṣé kìí ṣe pé dọ́là yìí náà ni wọ́n máa fi ṣòfin fún wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Politics Nigeria ni mo ti rí ìròyìn kà.
Ó dá láàárọ̀ tòní, wọ́n pé ṣe rí àwọn ọmọ Nàìjíríà èyí tí ń bẹ lókè òkun, àgàgà lórílẹ̀‐èdè Sudan, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè, ẹ gbà wá, ẹ wà ẹ rà wá kalẹ̀, ibi gangan bá gangan láṣì wà, wọn àti rẹnirẹni kó wa kó wa kó ń bẹ̀. Àmọ́ ìjọba àpapọ̀ torílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n pé ẹ wò ó, à ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀, ẹ wò ó, ẹdìyẹ wa ń làágùn, àmọ́ irun tí ń bẹ lára rẹ̀ ohun gangan ni ò jẹ́ kẹ́yìn láǹfààní láti tètè mọ̀. Ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n pé àwọn ti tún báyìí o láti kó ó kéré jù 5,500 ọmọ Nàìjíríà kúrò lórílẹ̀-èdè Sudan látàrí ogun tí ń lọ lọ́wọ́ lọ́wọ́ níbẹ̀. Ọ̀rọ̀ yìí ló jáde o lọ́jọ́ Sunday, ìyẹn lọ́jọ́ Àìkú, lákòókò táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bèrè lọ́wọ́ ìjọba wípé ṣe fẹ́ káwọn ọmọ Nàìjíríà kó padà lọ́ra sí orílẹ̀-èdè níbi tán wà ní. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n bá sọ̀rọ̀, wọ́n fa kò mú òkun yọ o. Wọ́n pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní bá ìjọba orílẹ̀-èdè Egypt sọ̀rọ̀ wípé ẹ jọ̀wọ́, ṣáàlè kọ́ ọmọ Nàìjíríà gbàbí kọjá ká tiẹ̀ kó wọn wá sí ìlú kan tó ń pè ní Luxor. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n pé àwọn nílò láti gba àṣẹ kan náà lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Sudan. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ èyí tí ní sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì èyí tí ń bẹ lórílẹ̀-èdè Sudan, ọ̀gá àgbà Onímọ̀dé Bàndélé, òun náà ti padà sọ̀rọ̀ ń bàbá wípé ẹ wò ó, iṣẹ́ pọ̀ púpọ̀ púpọ̀ tá à ń ṣe mí báyìí lórílẹ̀‐èdè Sudan, òun ló fi dàbẹ́ ni pé ẹ mọ̀ wípé à ń làágùn, ṣẹ́rí ẹ̀dìyẹ wa ti ń làágùn yìí, ìyẹ́ tí ń bẹ lára rẹ̀ kò jẹ́ kẹ́yìn lè tètè mọ̀. Ó sọ̀rọ̀ wọ̀nyí jáde lẹ́yìn tẹ́ni tó jẹ́ mínísítà fún ọ̀tún ṣe pẹ̀lú ọ̀rọ̀ òkè òkun nílẹ̀ wa Nàìjíríà, Godfrey Onyeama, ó ti kọ́ fọ̀rọ̀ léde wípé ìjọba àpapọ̀ yóò dá ọmọ Nàìjíríà, àgàgà àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ lórílẹ̀‐èdè Sudan padà láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ogun tí ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Sudan láàrin àwọn ikọ̀ ológun méjì, ìyẹn láàrin ikọ̀ ológun ọ̀gá àgbà kan tá a mọ̀ sí Abdel Albahan àti ọ̀gá àgbà míì tá a mọ̀ sí Mohammed Dagalo. Àmọ́ ìjọba àpapọ̀ wọ́n pé àwọn ṣiṣẹ́, àwọn yóò tó kọ́ ọmọ Nàìjíríà padà wá láìpẹ́ láì jìnnà. Lẹ́sẹ̀kẹsẹ̀, ìjọba àpapọ̀ tún bẹ̀rẹ̀ sí sọ fún àwọn akẹ́kọ̀ọ́ wípé ẹ jókòó lẹ́yìn, ẹ fìdí mọ́lé, ẹ má lọ bì kankan o, ẹ rí pé ẹ tẹ̀lé ìlànà òfin ńbẹ̀ sì rèé, ẹ lọ fọkàn yín balẹ̀, tó bá tàkókò àmàkò yín kò lórílẹ̀‐èdè Sudan o, àti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀, ẹ wò ó, ẹ fìdí yín mọ́lé, ẹ má wọkọ̀ lọ́bì kankan o. Kíní ọ̀hún le púpọ̀ púpọ̀, tá a bá ti gbàṣẹ tán lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè Sudan, a kò yín lọ lákòókò tó bá tọ́ àti ètò yẹ. Ẹ wò ó, à ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ o, ẹ̀dìyẹ wa ń làágùn, igun ara rẹ̀ kò jẹ́ kẹ́yìn tètè mọ̀.
Bí àwọn àgbààgbà bá ṣe ń ṣiṣẹ́, ó dáa káwọn ọ̀dọ́ náà tún pawọ́pọ̀, nítorí pé onígbá ni ó kọ́ bẹ̀rẹ̀ láti lè gbẹ́rù rẹ̀. Bó bá ti bẹ̀rẹ̀ báyìí, ẹni tí ó wà ràn án lẹ́rù náà, òun náà ó tún gbìyànjú láti bá gbé o. Àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń bẹ lórílẹ̀-èdè Sudan mà ní wọ́n ti pariwo síta báyìí pé àwa ti gbèrò, a sì ti parí èrò àti forí ìkòkò ṣọ̀ọ́dún o, wípé a lọ sórílẹ̀-èdè Ethiopia èyí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa ń bì yìí tí ó jìnnà sórílẹ̀-èdè Sudan, látàrí ìpani nípakúpa tó jẹ́ wípé.
100 lé 100 àwọn ènìyàn òun ni wọ́n ti pa ò, àwọn tí wọ́n sì jẹ́ ọmọ orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè. Kálukú wa ti wá dàbí àrè á ti dàbí àgùntàn tí ò lólùṣọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ ọ̀hún jáde, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lábẹ́ ìdarí àjọ NANS, National Association of Nigerian Students, ẹ̀ka ti orílẹ̀-èdè Sudan, ni wọ́n ti ní àwa ti gbé àwọn ènìyàn kalẹ̀ lọ́jọ́ Sunday, a sì ti fi ọ̀rọ̀ yìí léde o wípé a fẹ́ kó ara wa lọ sí agbègbè tí wọ́n ń pè ní Gedarif ní eléyìí tó jẹ́ wípé tá a bá ti lọ síbẹ̀ tí gbogbo wa ti pàdé ń bì ibẹ̀ láti kóra wa máa lọ sí orílẹ̀-èdè tó súnmọ́dọ̀ wa ń bì, ìyẹn Ethiopia. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sọ wípé Gedarif yìí gangan òun ló jẹ́ olúùlú fún ìlú Al-Qadarif, ibẹ̀ náà tó wà lórílẹ̀-èdè Sudan, tí wọ́n ní ó pààlà ẹnubodè pẹ̀lú orílẹ̀-èdè Ethiopia, èyí tí ò ju bíi kìlómítà tó ń lọ bí 410 láti ọ̀hún sí orílẹ̀-èdè Ethiopia, 410 kìlómítà òun péré ni wọ́n sọ pé wà níbẹ̀ o. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, aláṣẹ Muhammadu Buhari, ìjọba àpapọ̀ àti ẹni tí í ṣe alága fún àjọ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń bẹ nílẹ̀ òkèèrè, Àbíkẹ́ Dábírí, òun mà ló ti sọ wípé kíkó àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kúrò lórílẹ̀-èdè Sudan, ó dàbí ìgbà tí èèyàn ń fẹ̀mí rẹ̀ wewu ni o. Ajá tó bá sì lọ́lé ẹkùn tó bá bọ̀ tí ò bá fẹ̀jẹ̀wẹ̀, ẹja máa kí kú oríire o. Òun lọ̀rọ̀ òun fi ń léde. Ọjọ́ Friday ni wọ́n sì sọ bẹ́ẹ̀ ni wọ́n ní àjọ tó rí sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà wọ́n ti ń gbìyànjú láti lè fi orí ìkòkò sọ̀ọ́dún pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí, ẹjẹ́ á lọ kó wọn kúrò lọ́hùn kí kálukú ó lè bá ṣe toro fíní báyìí ńlẹ́dìyẹ ń tukọ̀ ìmọ̀bọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ti wá ní báwọn ṣe ń ronú pé ó léwu gan o, ẹ jẹ́ kí àwa náà bẹ̀rẹ̀ sí ronú tiwa o. Ibùdó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ńlá láǹfààní àti pàdé pọ̀ sí. Á lọ pàdé ní ifásitì Ifrikiya, ètò àbá ti pàdé ńbẹ̀, ìyẹn ó de ní ẹ̀yìn tẹ́ ẹ bá ti lè wá bẹ̀ ẹ̀dúró ńbẹ̀ o. Tó bá sì jẹ́ wípé olú iléeṣẹ́ wa tí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní ìlú orílẹ̀-èdè Sudan, ẹ tún pàdé ńbẹ̀. Bí yẹn ò bá rọrùn fún yín, ilé ẹ̀kọ́ fásitì ti El Razi, ẹ tún dúró ńbẹ̀. Bẹ́ẹ̀ bá lè wà nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbogbo wa pátá ńlájọ kóra wa. Ṣùgbọ́n bó o bá ti ń bọ̀, condition rẹ ni wípé ó mú $100, ìyẹn ni ó jẹ́ owó ọkọ̀ rẹ. Aago kan ọ̀sán òun lájọ pàdé ńbẹ̀ o. Bó o bá sì ti ń bọ̀, dákúndábọ̀ rántí láti lè mú àwòrán pélébé tiẹ̀ tó jẹ́ tiẹ̀ gangan gangan mú dání o. Ìwé tí ilé ìwé fún ọ wípé ó ọmọ ilé ẹ̀kọ́ wa ni o, mú yẹn náà dání. Ìwé káàdì ìdánimọ̀ tí ilé ẹ̀kọ́ náà tó tún lọ, mú yẹn náà dání. Ìyẹn gan ni ó jẹ́ ká lè kóra wa lọ́lọ́pọ̀npọ̀n tí gbogbo wa fi balẹ̀ sórílẹ̀-èdè Ethiopia. Ojú òpó ròyìn The Punch ni mo ti ròyìn ẹ̀ka láàárọ̀ yìí.
Ó dá láàárọ̀ tòní, ìròyìn èyí tó ń bẹ́ẹ̀ mí láàárọ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ wípé sẹ́rí ìjọba ìpínlẹ̀ Zamfara, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní kọrin fún emir tẹ́lẹ̀ rí èyí tí wọ́n yọ nípò, ìyẹn Aliyu Maraka, wípé ń bàbá ẹ bẹ̀rẹ̀ sí ní máa báṣẹ́ yín lọ, iṣẹ́ rẹ̀ ó ń tẹ́ wá lọ́rùn. Wọ́n pé Aliyu máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ sì rèé, ó ń tẹ́ wá lọ́rùn o. Wọ́n pé ìjọba ìpínlẹ̀ Zamfara látọwọ́ gómìnà Bello Matawalle lọ́mà àti pariwo síta wípé ẹ wò ó, a ti dá a padà, ìyẹn emir ti ìlú Yandato, ìyẹn Aliyu Maraka, wípé kó tètè máa padà bọ̀ nípò, kó lọ jókòó padà sórí àpèrè àwọn baba ńlá baba rẹ̀. Ìwọ gangan lọ́ba. Wò ó, ọ̀rọ̀ táwọn kan sọ wípé ká ètè yọ kúrò nípò, àyọ kúrò nípò mọ́, àti dá ẹ padà. Bẹ́ẹ̀ bá gbàgbé, àti kà á fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ o wípé ṣẹ́rí emir Yandato yìí, Aliyu Maraka, òun ló Ṣàdé lọ yan ẹ̀gá àgbà fún ikọ̀ agbésùmọ̀mí kan èyí tí ń dàlúrú, tí ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn, Adó Àlérò. Wọn kò ṣe rí Adó Àlérò yìí, òun ni wọ́n gbé adé lórí, kódà wọ́n fi lẹ̀kẹ̀ sí lọ́wọ́, kódà sì rèé wọ́n tún fún un níròkèrè pé máa jọba lọ, máa ju yìí lọ lára àwọn tó jẹ́ ẹ̀yà tiẹ̀. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà náà ni ìjọba ìpínlẹ̀ Zamfara lọ́ba yọ ẹni tó jẹ́ emir ti agbègbè yìí, ìyẹn Yandato, wọ́n ti yọkù nípò, ìyẹn Aliyu Maraka. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó ń jẹ́ akọ̀wé ní ìpínlẹ̀ Zamfara ó ti fọ̀rọ̀ léde, ìyẹn Kabiru Balarabe, ó pé ẹ wò ó, a ti ṣe ìwádìí tó pọ̀ tó pọ̀, a rí wípé ṣẹ̀rí emir Aliyu Maraka kò mà jẹ̀bi rárá ẹ̀sùn táwọn èèyàn fi kàn án. Kódà gbogbo àwọn ẹ̀rí tó yẹ ká mú jáde láti rí mú jáde o, a rí pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ pátápátá irọ́ mà ní. Kódà kò sí nǹkan kan tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣe é láti dàlúrú, ó ṣe kí àlàáfíà kó lè jọba ni. Lóòótọ́ ló fìyàn joyè, àmọ́ oyè tó fìyàn jẹ́ ńkọ́ láti pé kò sí ìjà mọ́ àbí wàhálà ni. Ó yá lọ́ọ́lọ́ báyìí, ìwọ Aliyu Maraka máa padà lọ sípò rẹ gẹ́gẹ́ bí emir. Wò ó, máa tẹ̀wájú tẹ̀wájú dáadáa nípò, máa báṣẹ̀ rẹ lọ. Ohun gangan nìyí ń sọ láàárọ̀ yìí látọwọ́ ìjọba ìpínlẹ̀ Zamfara lẹ́yìn ìgbà tí emir kan tó lọ rèé fi agbésùmọ̀mí olórí wọn gangan pé wọ́n wá jọba, wá joyè ní ìlú Yandato.
Lójú òpó ròyìn Daily Post ń lèmi ti rí eléyìí. Ìpínlẹ̀ Adamawa lèmi lọ, ilẹ̀ Haúsá náà lásìjọ wà, àti Zamfara àti Adamawa wọn ò fẹ́ yàtọ̀ síra wọn. Sàbí àti Sàkà náà ni wọ́n jọ ń gbéra wọn pọ̀n. Ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà mma ló ti fọ̀rọ̀ léde o. Ó ní a ti fẹ́ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ akin ọlọ́pọ̀npọ̀n tá a mú lẹ́ẹ̀kan sí báyìí o. Ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹni tí wọ́n sọ wípé alámòjútó fún ọ̀rọ̀ ti ètò ìdìbò ti ìpínlẹ̀ Adamawa tí wọ́n ní kó lọ rọ́kúnlé, ìyẹn amòfin Udu Yunusa Ari, tí wọ́n ní nítorí ìwà burúkú èyí tó wù. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà yanyan Usman Alkali Baba ló ti ń sọ̀rọ̀ ń jáde báyìí pé ẹ wò ó, a fẹ́ gbé iṣẹ́ ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí wádìí rẹ̀. A ti gba lẹ́tà láti ọ̀dọ̀ àjọ INEC eléyìí tí wọ́n fi léde sọ́dọ̀ wa ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2023. Ó ti buwọ́lù o. Ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, SP Múyìwá Adéjọbí, CSP Múyìwá Adéjọbí ló sọ nínú lẹ́tà náà tó ní ẹ wò ó, wọ́n kọ́ ó kún rẹ́rẹ́ o lórí bí wọ́n ṣe ń gbé ìjàgùdù, wọ́n sì fẹ́ gbé pẹ́rẹ́kí kaná pẹ̀lú Yunusa Ari eléyìí tó lọ fi kéde Aisha Dahiru tí gbogbo èèyàn mọ̀ sí Binani nínú ètò ìdìbò àtúndì tó wáyé ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023 ní ọ̀dọ̀ wọn lọ́hùn-ún Adamawa. Wọ́n ti wá ń sọ wípé ó dà o, iléeṣẹ́ ọlọ́pàá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa wá ìdí ọ̀rọ̀ yìí délẹ̀délẹ̀ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà yẹn sì ti wá darí àwọn tí wọ́n jẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti lọ ṣe ìwádìí kí wọ́n fi imú fílẹ̀ lórí lẹ́tà èyí tí wọ́n ti gbà pé ó dà o, ẹ jẹ́ ká ṣiṣẹ́ yẹn délẹ̀délẹ̀, nítorí pé ọwọ́ wa báyìí làwọn èèyàn ń retí pé àfi ká mú àwọn nǹkan wá, ṣùgbọ́n àwa ò ní yẹ̀bá láti lè ṣe gbogbo ohun tó bá yẹ ká ṣe o, á ṣe é lọ́rìn kìnìún. Gbogbo ẹnikẹ́ni tá a bá sì wá rí pé wọ́n ń bẹ̀ǹbẹ̀, bá a bá ti gbà fa gbùrù gbùrù gbọ́dọ̀ fagbó ni o. Bá a bá ti mú Yunusa Ari, tá a bá ti mú òun, àwọn tí wọ́n bá tún jọ lọ́wọ́ sínú ẹ̀ náà á tún jọ mú. Ẹ rántí wípé ó mọ̀ kéde èsì ìdìbò èyí tó wáyé nínú àtúndì ìdìbò ọ̀hún, tó sì jẹ́ pé kì í ṣe iṣẹ́ rẹ̀. Olùkéde èsì ìdìbò òun ló yẹ kí ó kéde ọ̀rọ̀ òun o, tí gbogbo àwọn èèyàn fi gbọ́ ní gbangba wálíà. Nítorí ìdí èyí, àjọ elétò ìdìbò àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n mà ti sọ láti olú iléeṣẹ́ wọn wípé ìkéde tó sọ yẹn tí ẹ̀ta pọ́ ara ẹ̀ ló sọ, inú yàrá rẹ̀ ní Aisha Binani tí ó ti lọ máa ṣe gómìnà, kì í ṣe lórí ìpínlẹ̀ Adamawa. Nítorí ìdí èyí o, ọ̀gá àgbà ọlọ́pàá yẹn fún orílẹ̀-èdè wa Nàìjíríà ti ní àwọn ó bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ó sì ṣe nìkan mọ́ nkóbó.
Ó yá, láàárọ̀ tòní, ẹjẹ́ àti lọ sọ́dọ̀ Festus Keyamo, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣìṣẹ́ lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó máa ti sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ẹ má di ẹrù èyí tí kì í ṣe tèmi, ẹ má dìlé mi lórí, ẹ má tún bẹ̀rẹ̀, ẹ kì í gbọ́ràn, ẹ tún dé, ẹ̀yin ẹlẹ́nu màrímàsọ, ẹ̀yin ẹlẹ́nu tẹ́gbẹ́gbẹ́ báríkì ní ọ̀hún, àfidọ́dọ́gbọ̀kẹ́ lanu báyìí kẹbẹ̀rẹ̀ sí ni máa sọ èyí tójú yín rí àti èyí tójú yín ò rí àti èyí tí yín ò gbọ́, gbogbo ẹ̀ lẹ́ máa bẹ̀rẹ̀ sí ní dà síta. Ẹ wò ó, èmi ò kówó jẹ lọ́ra lé, mi ò kówó jẹ lọ́ra mọ́tò, mi ò kówó jẹ lọ́ra lé sókè òkun. Festus Keyamo, ọ̀gá àgbà alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìgbanisẹ́wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́lé nílẹ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní kéde wípé ẹ wò ó, òun ti gbọ́rọ̀ yìí òfegè èyí tó ń lọ lọ́wọ́ lọ́wọ́ ń báyìí lórí ìkànnì ayélujára káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé níṣe ni òun kówó òlùjọ jẹ láti lọ rè ralé sókè òkun. Ẹ tún bẹ̀rẹ̀, ẹ wò ó, owó tẹ̀ ń sọ yìí pẹ̀lú wọn lọ fi ralé, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín kó ba lè yé yín yéké yéké dáadáa. Festus Keyamo nínú ọ̀rọ̀ rẹ̀ ló máa ṣàlàyé wípé ṣẹ̀rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti bí abi ọdún bíi 10 sẹ́yìn tóun ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò lòun máa ti rí ọ̀pọ̀lọpọ̀ owó ń bẹ̀. Onílára àwọn owó tóun rí nǹkan níbẹ̀ lòun ti kówó yìí sínú àpọ̀ṣúná owó ọ̀hún èyí tó wà lókè òkun. Àmọ́ ní ìgbà tó yá tó yọ òun sípò gẹ́gẹ́ bí alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà lòun bá pé ẹ bá ń gbówó òun o, kódà òun kọ lẹ́tà sí wọn ní oṣù kẹta ọjọ́ kẹfà ọdún 2019. Àmọ́ nígbà tó yá òun rí pé òun ò rówó òun, lòun bá pé ẹ jẹ́ kóun kúkú fi owó òun ralé sókè òkun níbẹ̀ o. Ó ní pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí òun bẹ̀rẹ̀ sí ní gbọ́kùgbákùgbọ́ ọ̀rọ̀ wípé níṣe ni òun kówó ìjọba jẹ lọ́rẹ̀ fowó náà lọ́bẹ̀ sí máa fi ralé àti mọ́tò. Ẹ tà ń wí bẹ́ẹ̀ fún yín, ẹ dá padà, èmi kọ́ lẹ̀ ń sọ yẹ fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mo ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ wò ó, èmi gan ń ṣọ̀lẹ, mo ṣiṣẹ́, mo rówó mi ni, mo bára mọ́tò, mo bára lé. Ẹ wò ó, ẹ má wí mọ́, ẹ̀yin ẹlẹ́nu màrí màsán, ẹ̀yin létí tẹ̀ ń gbọ́, elétí efége. Ẹ wò ó, mo bú yín dáadáa, ẹ wẹ́ rí nǹkan tẹ̀ gbọ́ mọ́, ẹ sì rí sọ nǹkan tẹ̀ rí mọ́. Festus Keyamo ló wí bẹ́ẹ̀ Láàárọ̀ tòní.
Lójú òpó ròyìn Daily Post ńlẹ̀ ní ti rí eléyìí, ròyìn tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí rèé, níbi tó ti ń sọ wípé àwọn ènìyàn bíi 98, 168, nọ́mbà ti di àwárí báyìí o, àti ìrí wọn, kì í ṣe pé bóyá wọ́n kú o. Gẹ́gẹ́ bí àjọ tó rí sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ń sọ, wọ́n ní ilégbé àwọn ọlọ́pàá Sango eléyìí tó wà ní ìlú Ìbàdàn ohun mà ló ti dà lulẹ̀ wípa lágbègbè ìlú Ìbàdàn wọn, tí èèyàn 98 tí wọ́n sì dàwárí. Ilé ọ̀hún tó dà wálẹ̀, ó mà ṣe ìpalára fún àwọn fúláàtì tó ń lọ bíi 28, 28 flats ló ṣe àkóbá fún un, tó jẹ́ pé odindi ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ń léde fún àwọn oníròyìn lọ́jọ́ Sunday gangan ni o. Wọ́n ní ilé ọ̀hún tó wáyé ọjọ́ Sátidé ń ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 6 ní ọwọ́ ìrọ̀lẹ́. Ilé náà sì wà láàárín ìjọba ìbílẹ̀ àríwá ìlú Ìbàdàn, Ìbàdàn North Local Government, òun ni ilé ọ̀hún wà. Wọ́n ní ẹni tó wá jẹ́ adarí fún ètò ti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀ka ti ìwọ̀ oòrùn gúúsù, Ọ̀gbẹ́ni Saheed Akíọdé ló sọ fáwọn oníròyìn wípé lóòótọ́ ló ṣẹlẹ̀, àwa náà sì wá gbéra pa abalẹ̀ kà síbẹ̀, nítorí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2023, ní nǹkan bíi ọwọ́ aago 6 ní ìrọ̀lẹ́. Wọ́n ní block 11 ní Sango Ìbàdàn, ibẹ̀ gangan òun ni wàhálà ọ̀hún ti wáyé o. Nígbà tó sì ti wá ṣẹlẹ̀, àwa náà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wa o. A ṣàwárí àwọn ènìyàn la rí pé kò sí ẹnikẹ́ni báyìí tó fa tí ó gba ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra, kò sì sẹ́nikẹ́ni tó farapa nínú wọn. Ṣùgbọ́n àwọn bíi 98 ọ̀hún, 168, ńlá ṣì wá títí dàsìkò yìí o. Wọ́n ti wà displaced, àti ìrè wọn o, àmọ́ bí kálukú wọn ságbà. Ojú òpó ròyìn Daily Post ni mo ti ròyìn kà.
Ó já, ẹ jẹ́ kébì náà fèyí káàdì rẹ̀ nílẹ̀ láàárọ̀ tòní. Wọ́n pé ní ìpínlẹ̀ Nasarawa, ògùn bẹ́lẹ̀ ńbẹ̀ o, kódà ẹ̀jẹ̀ ṣàn níbẹ̀. Èèyàn bíi 12 ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tó gún wáyé láàrin àwọn àgbẹ̀ tó ń tẹ̀yà Fúlàní èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa o. Wọ́n pé ó kéré jù àwọn èèyàn bíi 12 ló ti jọlọ́run nípè lẹ́yìn ìgbà tó gún wáyé láàrin ẹ̀yà Fúlàní darandaran pẹ̀lú àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa èyí tí ń bẹ lápèpè ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pe ṣẹ́rí odidi ọjọ́ 2 gbáko mà ní ìjọ òun fi ń tẹ̀wájú lọ ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n pe ṣẹ́rí àwọn agbègbè bíi Tàtàrà Mádá, Migini àti Angwan Barau, òun ní ìṣẹ̀lẹ̀ yìí mà ti wáyé ní ìjọba ìbílẹ̀ Kokona èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Nasarawa o. Ìròyìn ṣàlàyé pé ẹ wá wo bí ogunlọ́gọ̀ ilé èyí tó wà ní mílíọ̀nù mílíọ̀nù náírà níye, gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jóná. Kódà ọjà ńkọ́ èyí tó pọ̀ púpọ̀ níye, gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jóná mà ní. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ burúkú yìí wáyé ní kété tí arákùnrin kan èyí tí ó jẹ́ ọmọ Fúlàní darandaran tó bẹ̀rẹ̀ sí ní kó màálù rẹ̀ láti wọnú oko olóko lọ́ọ̀rì jẹ ohun tó jẹ́ ìrèké níbẹ̀. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, nígbà tó jẹ ìrèké yìí tán, ló jẹ́ pé àwọn màálù rẹ̀ wọ́n ti boko lóko jẹ́ o. Làwọn aráàlú bá bínú lọ́lọ́mọ yìí lálùbami. Lẹ́yìn rẹ̀yìn, ọmọdékùnrin wọn nípa gbìyànjú láti kó màálù rẹ̀ délé, àmọ́ ní ìgbà tó yá, ó gbìyànjú àti ṣètọ́jú rẹ̀, síbẹ̀síbẹ̀ ó padà jẹ́ lọ́rùn nípè o. Làwọn ẹ̀yà Fúlàní bá bínú, lọ́ba kókù mọ́ lọ́kàdá, wọ́n bẹ̀rẹ̀ sí lọ bá àwọn tó jẹ́ àgbẹ̀ yìí jà. Èèyàn 12 ló padà jọlọ́run nípè o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, agbẹnusọ níbẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa, Naham Nansel, ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ ó pé lóòótọ́ ní wàhálà wáyé ní ìpínlẹ̀ Nasarawa lóòótọ́, àwọn ò ní parọ́ fún yín. Àmọ́ síbẹ̀síbẹ̀, èèyàn 12 sọ pé ó ti padà kú, irọ́ ló ń pa, wọn ò tó bẹ́ẹ̀. Àmọ́ òun lè sọ pé iye èèyàn báyìí ló padà kú níbẹ̀ o. Tẹ̀ wọ́n sì pé gómìnà ìpínlẹ̀ Nasarawa, Abdullahi Sule, òun náà ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó pé ẹ wò ó, òótọ́ níṣẹ̀lẹ̀ yìí wáyé, àmọ́ ó wá látàrí kíni wàhálà tí ń bẹ láàrin ẹ̀yà mẹ́yà ní ìpínlẹ̀ Nasarawa ni. Èèyàn 12 wọn ti jọlọ́run nípè, ilé lógúnlọ́gọ̀ owó ló ti padà jẹ́ sunsun báyìí ní ìpínlẹ̀ Nasarawa lẹ́yìn tí ẹ̀yà Fúlàní darandaran tòun ti àwọn àgbẹ̀ wọn kọlura wọn bẹ̀ lọ́nà àbàdì. Ọlọ́run wá ṣàánú wa o.
Àmì àṣẹ Èdùmàrè, kọ́lọ́hún ṣàánú wa ká lè máa lọ ká máa dé. Ẹni tó bá lọ tó bá dé gan lọ́lọ́wọ́n bá àmì ṣọ́ fọ́lọ́nṣọ́ wa náà ò sì gbọ́dọ̀ fokùn ọ̀gẹ̀dẹ̀ kó máa fi gọ̀pẹ́ títí dìgbà míì tátùmọ̀ láǹfààní àti pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ayọ̀ àti ire kò ní wọ́n lọ́ọ̀dẹ kó wa wá. Olóyè Adéolú Dámilọ́lá Joseph lórúkọ mi, apẹ́tẹ̀ èdè Alhaji Mikael lórí afẹ́fẹ́. Mo fẹ́ sọ kí n sáyẹ̀nsì.
Ó dá láàárọ̀ tòní, Sọ́ní Sodiq Abiodun, wọ́n ń fi àkókò ìdágbére fún yín pé tó bá dìgbà míì, ẹjẹ́ tó fèrè tòun tayọ̀ pàdé. Bàbá yùnkẹ́yùnkẹ́yìn ohun rèé, ss yín rèé lórí afẹ́fẹ́. Ẹ wo àwọn olóyè èyí táwọn èèyàn mọ̀ títí dìgbà míì, rèé o.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.